A kú oríire o. Oṣù tá a wà yìí tí ń ṣe oṣù karùn-ún yìí, oṣù May yìí, congratulation ni à ń gbọ́ lọ́tùn-ún là ń gbọ́ lósì o. Ká tó sọ nǹkan kan rárá, ẹ máa lọ sábẹ́ abala ìrísí, kẹ́ máa tẹ "Congratulation Pasuma, congratulation Pasuma". Ẹ máa tẹ̀ síbẹ̀, ẹ máa tẹ congratulation sí Pasuma Wonder. Bá a ti mọ̀ wípé àwọn òṣèrékùnrin àti òṣèrébìnrin Lateef Adédìméjì àti aya rẹ̀ Mobímpé, àwọn náà ṣẹ̀ṣẹ̀ yayọ̀ ọmọ tuntun tó jẹ́ wípé mẹ́ta báyìí ni Ọlọ́run Ọba fún wọn o. Ibi tá a ti ń yọ̀ náà ni a ti gbọ́ wípé Alhaji Wasiu Alabi Pasuma, tó jẹ́ wípé ọmọ wọn kan tó wà ní ìlú òyìnbó, tó jẹ́ wípé sójà ni, òun náà ti wá bímọ báyìí o. Pasuma Wonder, ọ̀gá ńlá Fuji, àwọn náà ti wá di grandpa. Ọlọ́run ti yọ fún wọn ní ọmọ tuntun o sídìílé wọn o. Ẹ máa tẹ congratulation lábẹ́ comment section. Ẹ máa tẹ "Congratulation Pasuma, congratulation Pasuma", òun ni kẹ́ máa tẹ̀ síbẹ̀.
Wà á ti máa gbọ́ pé ń gbọ́gbọ́ náà ń gbọ́gbọ́, wà á ti máa gbọ́, wà á ti máa gbọ́.
Ohùn lẹ gbọ́ lẹ́nu Alhaji Wasiu Alabi Pasuma o, tó ń sọ wípé wàá ti máa gbọ́ ń gbọ́ gbọ́ náà ń gbọ́ gbọ́, wàá ti máa gbọ́ ń gbọ́ gbọ́ náà ń gbọ́ gbọ́ pa bímọ báyìí o, àwa ní grandpa. Ó ní ẹ gbọ́ lẹ́nu Alhaji Wasiu Alabi Pasuma, latest grandpa, òun nìyẹn o. Ẹ máa tẹ congratulations sábẹ́ comment section, kẹ́ máa tẹ congratulations Alhaji Wasiu Alabi Pasuma, ẹ máa tẹ̀ síbẹ̀. Fúngbà àkọ́kọ́, ẹ máa bá wa subscribe sórí YouTube channel wa yìí, ẹ bá wa like, ẹ máa bá wa share, kẹ́ ẹ dẹ̀ máa comment. Ó ṣe báyìí wípé orí ìkànnì ayélujára, ó ní Alhaji Wasiu Alabi Pasuma, ọ̀gá ńlá Fuji, Ibà Wàsí, Ibà Wàsí àgbà, tí wọ́n post ẹ̀ sórí ìkànnì ayélujára wọn o wípé ọmọ àwọn kan ti bímọ báyìí. A máa fi fọ́nrán yẹn, a máa fi hàn yín, àá dẹ̀ ká bí wọ́n ṣe gbé sí ojú òpópó wọn lórí ìkànnì ayélujára o. Ohun tá a rí tí Alhaji Wasiu Alabi Pasuma, ọ̀gá ńlá ti Fuji, tí wọ́n gbé sórí ìkànnì Instagram wọn, òun rèé o. Wọ́n ní "Congratulations to me". Ẹ wọ́n sọ wípé àwọn kú oríire o, my darling daughter Ọpẹ́yẹmí Ọlọ́ládé. Wọ́n ní àwọn ọmọ tòótọ́, ọmọ àwọn tòótọ́ tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọpẹ́yẹmí Ọlọ́ládé o, a good American Navy service woman. Ẹ ti mọ̀ wípé ọmọ Alhaji Wasiu Alabi Pasuma, ọmọ wọn kan jẹ́ ọ̀gá sójà nílùú Amẹ́ríkà o. Òun ló wá bí ọmọ ọkùnrin làǹtìlanti o tí Ọlọ́run Ọba fi jogún fún wọn o. Wọ́n wá ní "Gave birth to a baby boy yesterday in America". Wọ́n ní ọmọ wọn bímọ sí ìlú Amẹ́ríkà tó bí ọkùnrin làǹtìlanti o. Òun ni Ọlọ́run Ọba fi jogún fún wọn o. "Another soldier joins my family." Wọ́n ní ọmọ wọn kan tuntun join ní, ó ti darapọ̀ mọ́ ẹgbẹ́ ológun o. Wọ́n wá sọ wípé alihamdulilayi, wọ́n ní ọpẹ́ fún Ọlọ́run. Wọ́n ní "So proud of you, my darling daughter." Wọ́n ní ọmọ rẹ̀ bí iyán òun ni ọmọ wọn o, pé inú àwọn dùn láti jẹ́ bàbá àti ọmọ náà tó jẹ́ sí wọn o. Ohun tí Wàsíù Alábí, ọ̀gá ńlá ti Fuji, ohun tí wọ́n gbé sí orí ìkànnì ayélujára wọn nìyẹn, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà ti wá bá wọn yọ àjọyọ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn celebrities, àwọn èèyàn ńlá ni wọ́n ti ń congratulate Alhaji Wasiu Alabi Pasuma. Ọ̀pọ̀lọpọ̀ àwọn fans náà ni wọ́n ń bá Alhaji Wasiu Alabi Pasuma yọ ayọ̀ ọmọ tuntun èyí tó ṣẹlẹ̀ sídìílé wọn o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré lọ́kùnrin, àwọn òṣèré lóbìnrin.
Àwọn ni wọ́n ń bá Alhaji Wasiu Alabi Pasuma, ọ̀gá ńlá Fuji, òun ni wọ́n ń bá wọn yọ̀ o. Àwọn bíi Fathia Balogun, Jigan Bàbá Ọjà, Kamo State, ọ̀pọ̀lọpọ̀ àwọn celebrities, àwọn ni wọ́n ń bá Pasuma yayọ̀ ọmọ tuntun yìí o. Amẹ́ríkà ti wá yá báyìí o, kí gbogbo wa lọ́ọ́ máa di báàgì wa ní báyìí. Ẹ̀yin aráalé, ẹ jẹ́ á máa lọ sábẹ́ comment section ká máa tẹ "Congratulations Alhaji Wasiu Alabi Pasuma, congratulations Wasiu Alabi Pasuma." Òun ni ká máa tẹ̀, ká dẹ̀ máa subscribe sórí YouTube channel wa yìí. Oṣù May tí a wà yìí, oṣù tó dára ni, oṣù tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń celebrate, tí wọ́n ń yọ ayọ̀ ọmọ tuntun, òun ni oṣù yìí. Gẹ́gẹ́ bí a ṣe sọ wípé àwọn ìdílé Adédìméjì, àwọn Lateef àti aya rẹ̀ Mobímpé, àwọn náà ṣẹ̀ṣẹ̀ bímọ nínú oṣù tá a wà yìí ní. Portable Ọmọlálọ́mí, tó lè jẹ́ wípé òun ṣẹ̀ṣẹ̀ parí ìjà èyí tóun àti ọkùnrin Carter Efe tí wọ́n jọ jà. Ìgbà tó máa jáde parí ìjà wọn, ọmọ ní Portable gbẹ́jọ́. Òun náà ṣẹ̀ṣẹ̀ bímọ nínú oṣù tá a wà yìí náà ni. Ìdí nìyí tí mo sọ wípé oṣù yìí, oṣù congratulation ni. Oṣù yìí máa dùn gidi gan ni o. Ẹ jẹ́ á máa ṣe congratulation lábẹ́ comment section. Ẹ máa ṣe congratulation. Àwọn tí wọ́n bá dẹ̀ ń fẹ́rù ayọ̀ báyìí, tí wọ́n ń tọrọ fún nǹkan báyìí, ẹ máa lọ sábẹ́ comment section kẹ́ máa sọ ohun tẹ́ ẹ bá fẹ́. Mo gbàdúrà wípé Ọlọ́run Elédùmarè á dá gbogbo wa lóhùn láṣẹ Elédùmarè. Tó o bá ti nígbàgbọ́, máa sọ wípé Ọlọ́run ọba tó ṣe ti ọmọ Pasuma, tó ṣe ti Portable ọmọ Ọlálọ́mí, tó dẹ̀ tún ṣe ti àwọn Lateef Adédìméjì, kí Ọlọ́run ọba wa ṣe tèmi náà. Máa kọ sí abala comment section. Ìgbàgbọ́ wa ni o. Tó o bá ti nígbàgbọ́ ni àṣẹ yìí máa ṣẹ mọ́ ẹ lára. Gbogbo ohun tó o bá fẹ́, gbogbo ohun tó bá ń rò ẹ́ lọ́kàn nípa ìrònú ọmọ ni, ìwọ ṣáà ti kọ sábẹ́ comment section, kó máa fi ti ọmọ Pasuma, kó máa fi tọrọ wípé kí Ọlọ́run ọba tó ṣe títí ẹ̀ kó wá ṣe tiẹ̀, kó wá dá ẹ lóhùn. Ẹ jẹ́ á máa tẹ congratulations sábẹ́ comment section yẹn. Ẹ máa tẹ congratulations Pasuma Wonder, ẹ máa tẹ congratulations Alhaji Wasiu Alabi ọ̀gá ńlá, ẹ máa tẹ congratulations sábẹ́ comment section. Fún ìgbà àkọ́kọ́, àwọn olólùfẹ́ wa, ẹ máa bá wa subscribe sórí ìkànnì wa yìí, kẹ́ máa bá wa subscribe sórí YouTube channel wa, kẹ́ ẹ dẹ̀ máa bá wa like, kẹ́ máa bá wa comment, kẹ́ máa bá wa share. Ẹ share fídíò yìí, ẹ jẹ́ ó kan Pasuma lára. Ẹ bá wa share, kẹ́ máa ṣe congratulation Alhaji Wasiu Alabi Pasuma Ọ̀dẹ́tọ́lá, ẹ ṣe congratulation sí wọn. Ìkànnì King Fax Gist TV òun lẹ wà yìí o. Ó dìgbà.